Abiola dá ọ̀gá ẹ̀ ní gbèsè, adìẹ rẹpẹtẹ ló jí tà lóko adìẹ tó ń mójútó. Inú ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn ni ọkùnrin olókoòwò ọ̀sìn adìẹ kan tó ní Libro Farm ládùúgbò Bámgbóṣe lọ́dẹ́dá nítòsí Abẹ́òkúta wà báyìí látàrí bí adìẹ 1,300 tí wọ́n lówó rẹ̀ tó mílíọ̀nù 8 náírà, ₦8 million, ṣe ṣàdédé pòórá lọ́sàn-án kan òru kan nínú oko adìẹ ọ̀hún. Àìsàn kò kọlu àwọn adìẹ náà, kì í ṣe pé wọ́n wọ́kú, bẹ́ẹ̀ ni ìjàlọ ò pa wọ́n, adigunjalè kò sì kógun jà wọ́n. Wọ́n ní ọ̀gbẹ́ni Abíọ́lá Olúmúyìwá, bàbá ẹni ọdún 46 tí wọ́n gbà síṣẹ́ láti máa mójútó àwọn adìẹ àgíríìkì náà ló mọ báwọn adìẹ náà ṣe rìn. Bó pa á jẹ ni o, bó lọ lù wọ́n tà ní gbàǹjo ni o, ó ti wà lákọlò ọlọ́pàá níbi tó ti ń ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́ báyìí. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Odùtọ́lá fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 13 oṣù kẹjọ yìí, ó ní ọ̀gá àgbà oko adìyẹ Libro Farm yìí ló wáá fẹjọ́ sùn ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìlú Ọ̀dẹ́dá níwájú CSP Kọ́lá Àkàndé tó jẹ́ DPO wọn pé ọjọ́ 28 oṣù kínní ọdún 2023 yìí lòún gba Abíọ́lá tó ń gbé ní Agbájá Zone 3 nítòsí ọ̀nà Àkútè lọ́nà márosẹ̀ Olódó síbàdàn síṣẹ́ pé kó máa bá òun ṣàmójútó àwọn adìyẹ tóun sìn. Ó lóun kò sì fura sí i látìgbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Olóko adìyẹ náà sọ pé lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 11 oṣù kẹjọ yìí, nígbà tóun ṣàbẹ̀wò sí oko adìyẹ náà lòun rí i pé àwọn adìyẹ tó wà nínú oko ọ̀hún ti kéré jọjọ. Èyí ló mú kí òun àti alámòjútó Abíọ́lá yìí bẹ̀rẹ̀ sí í ka àwọn adìyẹ lọ́kọ̀ọ̀kan èjèèjì láti fìdí iye tí wọ́n jẹ́ múlẹ̀. Nígbà tí wọ́n kà wọ́n tán làṣírí tú pé adìyẹ 650 tàbí 1,103, 1,300 adìyẹ ló ti dàwátì lóko ọ̀hún. Ó lóun wá béèrè lọ́wọ́ alámòjútó náà pé kí ló ṣẹlẹ̀, ṣé àwọn adìyẹ wọ́kú ni? Ó ní rárá. Ṣé àwọn olè ṣàkọlù ni? Ó ní ó tì. Níbo làwọn adìyẹ rẹpẹtẹ yìí wá wọlé sí? Ńlá Abíọ́lá bá bẹ̀rẹ̀ sí í fọwọ́ họrí tó sì ń wòṣùn bí ẹran orí ìso. Wọ́n ní gbólóhùn kan tó sọ ni pé òun ti ṣe mísítéèkì, kò sì sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣá ọ̀rọ̀ ti di tọlọ́pàá, wọ́n sì ti fi páńpẹ́ ọba gbé Abíọ́lá. Ó ti ń gbatẹ́gùn tútù lọ́dọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà léléwé ẹran lábẹ́òkúta. Ibẹ̀ ni wọ́n ti ń ṣèwádìí irú mísítéèkì tó ṣe àti gbogbo ìrìn àjò àwọn adìyẹ rẹpẹtẹ tó pòórá lójijì náà. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Mustapha Abiodun Alamutu ti ní gbogbo àbọ̀ ìwádìí làwọn yóò jẹ́ káràlú gbọ́, àti pé lẹ́yìn ìwádìí tó lọ́rìn ni wọn yóò wọ́ Abíọ́lá tuuru relé ẹjọ́ àti gbogbo àwọn tó ṣeé ṣe kí wọ́n lọ́wọ́ nínú báwọn adìyẹ ògògùmàgà wọ̀nyí ṣe dàwáàrí lójijì. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.